Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán o. Etí tẹ́ ẹ máa fi ń gbọ́ wa ò ní di bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń rí wa náà kò ní fọ́. Àṣírí ti tú, afẹ́fẹ́ ti wá fẹ́ báyìí lọ́wọ́ yìí, a sì ti wá rí fùrọ̀ adìyẹ. Ẹ jáde kẹ́ ẹ tún wá gbọ́ ìran ńlá, ìran àṣírí tó jẹ́ pé ó máa shock ìran ọmọ Yorùbá. Ẹ gbọ́ tó lórí sọ ọ̀dàlẹ̀ ọ̀dà ọ̀dàdà má dà mí o, èmi dẹ̀ láwo ọ̀dàdà má dà, ọ̀rẹ́ mi má dà mí o. Ọ̀rẹ́ ò tó bá dà mí, èmi ò ní dà ẹ́. Wàláì, ó fọ́rọ̀ ẹ jẹ, má rò pé èmi mà ló fọ́ jẹ. Ẹ wá wo ayé ọ̀dàlẹ̀. Ṣé ẹ wá rí gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tó jẹ́ pé ajẹ́rí ọ̀rọ̀ sì máa ṣí mọ́ yín lórí tá a bá túṣu désàlẹ̀ kòkó yín? Ìbá dára kẹ́ ẹ bọ́ta, kẹ́ ẹ tètè ronú pìwàdà, kẹ́ ẹ tètè gbé Yorùbá Nation lárugẹ, torí bí bẹ́ẹ̀ kọ́, ẹ̀sìn yín ti dé tán, ẹ̀sìn ó ti dé tán. Tí gbogbo yóò bá gbàgbé, ṣé ẹ mọ̀ pé Chief Imam wọ́n ti padà dalẹ̀, Chief Imam ilẹ̀ Yorùbá? Ṣùgbọ́n ẹ má jẹ́ ń tàn yín, àṣé kò ṣe àwọn nìkan, èrò ń bẹ lẹ́yìn lọ bí ibà, èrò sì ń bẹ lẹ́yìn tó sì tún máa dalẹ̀. Pàápàá jùlọ, wọ́n tún jẹ́ kó yé wa wípé bí akọ ṣe ń dalẹ̀, bẹ́ẹ̀ náà ni abo náà ṣe máa dalẹ̀, tó túmọ̀ sí pé obìnrin náà ń bọ̀ wá dalẹ̀ Yorùbá, tó máa dúró tọ́ ti Yorùbá pé sẹ́ẹ̀ òun máa ya alátakò, òun máa joyè olùdínà fún òmìnira ilẹ̀ Yorùbá. Hey! Àṣírí ti tú o. Bẹ́ẹ̀ ni, àṣírí ti tú. Wòlíì ti sọ̀rọ̀, kódà ó ti sọ̀rọ̀ nípa àwọn ọ̀dàlẹ̀ balẹ̀ kú, torí ẹni bá dalẹ̀ ó máa balẹ̀ lọ. Kódà ó ti sọ àtúbọ̀tán wọn, ó ti sọ ohun tó gbẹ̀yìn ìrìn àjò ayé wọn, nítorí wọ́n dalẹ̀ èèyàn rẹ̀ ni, wọ́n dalẹ̀ orílẹ̀-èdè ni. Wòlíì ti jẹ́ kó yé wa, ó ní ṣẹ́rí tí Chief Imam lẹ́rí tẹ̀ ń sọ, ó ní ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín sì ń bọ̀ tó máa dalẹ̀ Yorùbá débi-débi pé ẹnu máa yà wá ní o, a ò ní lè sọ ọ́. Ṣe láàmú wò pé ṣé pé ẹ̀yin náà lè padà dalẹ̀ Yorùbá? Wòlíì ti sọ̀rọ̀, kódà ó ti tú àṣírí wọn wípé ó sì ń bọ̀ tẹ́ máa gbọ́, ẹ gbọ́ wìrìwìrì. Wòlíì ti jẹ́ kó yé wa, ó ní ṣe mọ̀ pé general ìbéèrè kan wà tí àwọn ọmọ Yorùbá máa ń béèrè wípé Yorùbá Nation tá à ń pariwo yìí, tá à ń pariwo yìí, ìjọ wo gan ló fẹ́ wáyé? Tẹ́lómìíràn náà bá máa sọ àníyàn àwọn ṣẹ̀ṣẹ̀ kókó máa pariwo Yorùbá Nation, Yorùbá Nation, síbẹ̀ wọn ò tí ì rí kankan gbà. Wòlíì ti wá sọ̀rọ̀, ó ti gbé wa débẹ̀, ó ti yànnàná, ó ti jẹ́ kó yé wa. Ó ní ṣe ẹ fẹ́ gbọ́ ẹ ṣe rí, Ọlọ́run ti dájọ́ ìgbà tí òmìnira ilẹ̀ Yorùbá máa dé. Ó ní kódà Ọlọ́run ti fi àsìkò sí, àti àsìkò náà àti ìgbà náà, Ọlọ́run ti stamp ẹ̀. Ó wá sọ ọ̀rọ̀ kan tó fàṣẹ lé lórí. Ó ní ṣe rí n tó bá fi lè tẹ́ fẹ́ jẹ́ kí òmìnira Yorùbá kó dé, ó ní ó di ijọ́ tí gbogbo ọmọ Yorùbá bá wà nínú ìṣọ̀kan, tí gbogbo ọmọ Yorùbá bá wà nínú ohun kan. Ó ní tó bá jẹ́ ti gbé àtẹ̀bẹ̀ tá a rawọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́run, ó ní Ọlọ́run mà ti gbọ́ ẹ̀bẹ̀ wa. Kódà Ọlọ́run ti ṣe àmì sí i, nítorí kò kí ń ṣe orí tiwa ló ti ń pariwo òmìnira yìí. Látòrí àwọn bàbá wa Awólọ́wọ̀ tó jẹ́ pé wọ́n jọ tẹ̀lé Nàìjíríà ìdó ni. Bàbá yìí tí wọ́n jẹ́ kó yé wa, ó ní iṣẹ́ rí ìṣòro tí Yorùbá ní kò ju wípé à ń jẹra wa lẹ́yìn ẹsẹ̀. Ọ̀rọ̀ yẹn le. Ó ní ìṣòro tí Yorùbá ní ò ju pé à ń jẹra wa lẹ́yìn ẹsẹ̀, débi-débi wípé àwa fìyẹn ń fara wa sẹ́yìn. Ó ní tẹ́ bá ti rí, bá ti rí ẹni tó lọ wájú kànáà ká gbá tẹ̀lé, á tún máa jẹ́ lẹ́yìn ẹsẹ̀ láti lè má lè jẹ́ kó lọ mọ́. Ó lára ìṣòro tí Yorùbá ń dojúkọ rèé o. Òun ló ṣe dàbí wípé Òmìnira ilẹ̀ Yorùbá ò yá kánkán. Wòlíì sì jẹ́ kó yé wa, ó ní tá a bá sọ̀rọ̀ ọgbọ́n, tá a bá sọ̀rọ̀ làákàyè, ó ní Ọlọ́run jogún ẹ̀ fún wa nílẹ̀ Yorùbá pàápàá jùlọ. Ọlọ́run jogún ẹ̀ fún wa o. Ó ní ṣùgbọ́n bíbára ẹni jẹ́, jíjẹra wọn lẹ́yìn ẹsẹ̀, ó ní òun gan nìṣòro tó bójú ọmọ Yorùbá jẹ́ pàápàá jùlọ. Ẹ wá wọn pabambarì, wọn ò ní jẹ́ ará àta lẹ́sẹ̀ o láyé, aráalé gangan gangan gan. Òun ni Yorùbá ṣe sọ pé kòkòrò tó ń jẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ ló wà, kòkòrò tí ń jẹ̀gbá, ìdí ìgbá ló wà, torí wípé àwa ara wa gan-an ní ìṣòro wa. Ó níṣẹ́ wa fẹ́ gbọ́, ó di ijọ́ tá a bá dẹ́kun àti máa jẹ ènìyàn lẹ́sẹ̀. Ó ní tá a bá tún wá ṣera wa lóṣùṣù ọwọ̀, tá a wà níṣọ̀kan, onígbà náà lórílẹ̀‐èdè máa dùn gbà. Kódà ó fi àtẹ̀jíṣẹ́ ọ̀rọ̀ ránṣẹ́ sí bàbá wa olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ó níṣẹ́ ẹ fẹ́ gbọ́, gbogbo ìgbìyànjú tí wọ́n ń gbà láti lè rí pé àwọn mú ọmọ Adéyẹmọ, ó ní gbogbo ẹ̀ pátápátá kò ṣẹ̀yìn àwọn tó súnmọ́ bàbá. Bẹ́ẹ̀ ni, ó ní kò ṣẹ̀yìn àwọn tó súnmọ́ bàbá o. Kódà àwọn tọ́jọ́ ń jẹ, tọ́jọ́ ń mu, tó jẹ́ wípé wọ́n mọ in and out wọn, wọ́n láwọn gan-an ní ìṣòro, nítorí wípé àwọn gan-an ló ń jẹ bàbá lẹ́yìn ẹsẹ̀. Ó wá jẹ́ kó yé wa, oníṣẹ́ ẹ fẹ́ gbọ́, a kàn ń pariwo Fúlàní Fúlàní ni. Ó ní àwa gan-an èyí tá a dá lẹ́nu ìṣòro ayé wa ló ń lọ lẹ́ẹ̀kan yìí. Ó ní torí wípé àwa gan ni the main ìṣòro. Tá a bá sọ pé Fúlàní ni, èyí táwa gan ṣe fúnra wa ó pọ̀ ju ti Fúlàní lọ, tó túmọ̀ sí wípé ká dẹ́kun ìwà wèrè yìí. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, ọ̀rọ̀ ní wòlíì Tèmítọ́pẹ́ gbé jáde. Bẹ́ẹ̀ ni o, ọ̀rọ̀ ńlá ni. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ̀já gbọ́n tí àwọn ènìyàn sọ. Yorùbá Nation la fẹ́ o, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kọ́yé wa, ó ní à kó máa ya mí lẹ́nu, nítorí bàbá wa Másunkúnmọ́gán ti already sọ tẹ́lẹ̀ wípé ọ̀dàlẹ̀ máa pọ̀ nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni bàbá Másunkúnmọ́ ti sọ. Bẹ́ẹ̀ kẹ̀rẹ̀ nìkan jẹ́ pé ìṣọ̀kan àti ìfẹ́ ọkàn tó jẹ́ pé a fẹ́ràn ara wa dénúdénú ni, tí kì í ṣe ìfẹ́ ojú, tí kì í ṣe ìfẹ́ ká pa, ìfẹ́ kí la fẹ́ dìyẹ, bí kò ṣe pé ká kó dàgbà ká pa jẹ ni. Ó ní kò ṣe irú ìfẹ́ yẹn o, àfi k'Ọlọ́run ọba kó máa ṣe irú ìfẹ́ ayọ̀ bẹ́ẹ̀ sí wa, torí pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ara àwọn nǹkan tí Yorùbá ń fèsì nìyẹn. Ọ̀rẹ́ ọ̀tá wa, ọ̀tá wa ni o. Ọlọ́run máa mú wa dé ilẹ̀ lérí láyọ̀ àtàláfíà. Gbogbo àwọn ọ̀tá Yorùbá Nation pátápátá ni àwọn alálẹ̀ máa wá ojútùú sí. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ mọ̀ bá tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yàwó yẹ pé Yorùbá Nation ni o la fi ń sọ pé God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.